TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ojú bí àjèrè bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ àánú. Àánú àfilé gbogbo wa ṣe bùgbé o. Bá bá ń lọ, àánú là máa bá pàdé ní gbogbo ọjọ́ ayé wa gbogbo. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí pé àwọn ìròyìn ojoojúmọ́ là máa ṣe bẹ́ẹ̀ là máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní tí ní oníjọ tàná, àná kò ní jọ tèmi, torí lọ́tùlọ́tùn la kó wọn débìbà fún yín láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ forúkọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, ẹ wá kan fìdílé kí n yànnàná àwọn kókó orí ìròyìn yẹn fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o wípé abala láti orí pápá BGI TV náà kò ní gbẹ̀yìn, ìyẹn abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a bá ṣe bẹ́ẹ̀ tá a bá ṣe tán ní orí pápá làbọ̀ sí abala ibi tá a ti máa tú àwọn iṣu dé ìsàlẹ̀ kòkò àwọn ìròyìn tó ti ojoojúmọ́ inú ìwé ìròyìn wa jáde fún yín. Bákan náà, a gba àlejò wa gẹ́gẹ́ bí àlejò lénìí. Ta ni àlejò wa? Ẹ̀yin ẹ kú àmójúbà, máa ṣe bẹ́ẹ̀ máa yànnàná ẹ̀ fún yín tá a bá dé apá abẹ yẹn. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti àwọn kókó orí ìròyìn yẹn. Lákọ̀ọ́kọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìròyìn ayọ̀ rèé o, bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe sọ di mímọ̀ fún àwọn olókòwò kéékèèké lórílẹ̀-èdè Nàìjíríà wípé láti ọdún tó ń bọ̀ lọ, a bẹ̀rẹ̀ sí ni máa fún yín ní, a bẹ̀rẹ̀ sí ni máa yá yín ní owó pẹ̀lú èlé kékeré tó jẹ́ pé ó máa rọ̀ yín lọ́rùn láti lè san. Nígbà wo ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ eléyìí lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun náà ṣe tiẹ̀ o. Ó ní ẹ wò ó, àti ń ṣe àwọn ìgbìyànjú kan, àti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti gbógun ti ọ̀nà tí àwọn èèyàn kì í fi ń jẹun kánú dáadáa, tí wọ́n jẹ́ wípé oúnjẹ tí wọ́n ń jẹ kò ṣe ara lóore. Àwọn ọ̀nà tí a lè gbà gbógun ti irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí àti ń gbé ìgbésẹ̀ rẹ̀. Kashim Shettima òun ló sọ eléyìí di mímọ̀. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ti kìlọ̀ fún gbogbo àwọn aládàáni, àwọn onílé iṣẹ́ ńláńlá tó jẹ́ wọ́n lé ọ̀gá níbẹ̀, CEO, wípé ẹ wò ó, ẹ fún wa lọ́wọ́ tiwa o, ẹ má fojú kéré wa rárá. Kí ló fa ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lé ní kò ní dọ̀la. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọmọ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ kéékèèké tí wọ́n pa láṣẹ pé ẹ fi wọ́n lẹ̀, kí lẹ̀ ń bá wọn fa ẹjọ́ fún àwọn ọmọ tí wọ́n ṣe ìwọ́de níbi End Bad Governance lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti kí wọn káàbọ̀ sí ìpínlẹ̀ Kánò lánàá? Lẹ́yìn tí wọ́n kí wọn káàbọ̀, kí ni gómìnà ìpínlẹ̀ náà sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lórí àwọn ọmọ yìí náà ni Ali Ndume sọ pé kò yẹ kó fi wọ́n bẹ́ẹ̀ lásán, kò yẹ kó fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ lásán, ó yẹ kí wọ́n fún wọn ní owó ìtanràn gbà má bínú wípé a ṣe àwọn nǹkan kan tó yẹ ká ṣe nípa tìyín. Ali Ndume, kí ló fa ọ̀rọ̀ náà? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni. Fálànà òun náà gbẹ̀yìn olórí àwọn ọmọ yìí náà ni o. Ó ní ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ fún àwọn ọmọ yìí ní ètò ẹ̀kọ́ tó múnádóko, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò kojú òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Fálànà ló sọ eléyìí. Ẹ máa láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn láàárọ̀ yìí. Bíṣọ̀bù tó gbajúmọ̀ dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà, Bishop Kukah, ló ti sọ di mímọ̀ pé àwọn ìgbà tó le lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti kọjá, wọ́n ti di ọ̀rọ̀ ìtàn. Àsìkò rèé láti fi ọwọ́ sowọ́pọ̀ Ká ṣera wa lọ́kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló mú kó sọ̀rọ̀ eléyìí? Ibo gangan ló ti sọ? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Mo wá, mo rí, mo sì ṣe àṣeyọrí ní ipò gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà wo ló sọ eléyìí? Nítorí ó ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ fi ipò náà sílẹ̀ ló fi sọ̀rọ̀ eléyìí jáde. Gómìnà wo ni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Kò ní dọ̀la. Àti dira o, àti ṣe bẹ́ẹ̀, àti gbáradì dáadáa. Ètò ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ẹdó, ní ìpínlẹ̀ Ondo, ẹnumi àgò àti dira, gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ àjọ INEC ti sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn wípé lápá tiwa o, àwa náà ti dira. Ẹ tún wá gbọ́ o nípa ti ọ̀rọ̀ tí àwọn ọ̀dọ́ Arẹwà tí wọ́n sọ. Wọ́n ní ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbọ́dọ̀ kọ́ ọgbọ́n látàrí làásìgbò epo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí o. Wọ́n tún sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó lékenkà gan. Ẹ gbọ́dọ̀ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ní fẹ́ miss ẹ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Eléyìí ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Olúgbọ́n, ọba kan tó ṣe gbòógì ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́dọ̀ gbọ́ ìròyìn yìí o, torí pé ìròyìn ayọ̀ ló jẹ́ fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọba Olúgbọ́n àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, wọ́n mà ti fi ọwọ́ sowọ́pọ̀ láti sọ nǹkan kan, láti gbé ìgbésẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Irú ìgbésẹ̀ wo ni àwọn ọba ńlá méjèèjì yìí tí wọ́n gbé nílẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú oríire o, ẹ gbọ́dọ̀ gbọ́ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ tún wá gbọ́ o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Muhammadu Buhari, ló ti ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró tó wáyé ní ìpínlẹ̀ Borno. Ó wá tún ṣe bẹ́ẹ̀, ó tún fún wọn lówó ńlá. Èlò lówó tí Buhari fún àwọn aráabí yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ yìí. Adájọ́ àgbà kan tí orí kó yọ lọ́wọ́ ikú ní ìpínlẹ̀ Èkìtì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa ṣe bẹ́ẹ̀ o, bàbá yìí ó jáde kúrò láyé láìpẹ́ yìí. Ẹ wò ó, kí ló fa ikú bàbá yìí? Kódà kò pẹ́ tó jáde kúrò láyé, wọ́n tún yan ẹlòmíì tí yóò di ipò náà mú. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn eléyìí á gbé mi kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbé mi sí ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀‐èdè Equatorial Guinea, nípa ti arákùnrin kan tí ìròyìn ń jà rìnrìn lásìkò yìí wípé a oúnjẹ àlùbọ́sà àwọn obìnrin ó jẹ wọ́n, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún ká fọ́nrán rẹ̀ sílẹ̀. Ẹ wo àkọsílẹ̀ fọ́nrán tí wọ́n ti rí, ó ti kọjá 300 báyìí. Kí ló wá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Equatorial Guinea báyìí? Wọ́n ti block gbogbo ẹ̀rọ social media, wọ́n ti gbé gidina WhatsApp wípé kí ìrìn àjò àwọn fọ́nrán yìí kó má bàa tètè jìnnà ni wọ́n ṣe gbé ìfẹ́ ìgbésẹ̀ yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ̀yin tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ gbọ́dọ̀ gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ tún wá gbọ́ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé arábìnrin kan ó dẹ̀ mú ọmọ tí ń gbé lọ́dọ̀ wọn, ó dẹ̀ tẹ́lẹ̀ fún ọkọ rẹ̀ láti bá a lájọṣepọ̀ tó fi di wípé ó tún bímọ fún wọn? Ẹ wo ìròyìn yìí, ẹ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu, kò ní dọ̀la ni màá yànnà náà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n gbére ni wọ́n fún àlùfáà yìí látàrí kí ló ṣe, kí lèèyàn lè ṣe òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n fún ní ẹ̀wọ̀n gbére látàrí ìwà kan tí bàbá yìí tí ó rawọ́ lé. Ẹ máa láǹfààní láti gbọ́ ìròyìn yẹn gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n lọ sí orí pápá, kí n lọ ṣe bẹ́ẹ̀ kí n mú ìròyìn eré ìdárayá fún yín láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ ti mọ̀ pé àlóhun méjì tá a máa fún yín lápá bíbà yìí bí kò ṣe ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe wípé ẹsẹ̀ kúkú grassroots láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè tó bá ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Austin Eguavoen, òun ló ti tẹ ọkọ̀ létí o kúrò lórílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe àyẹ̀wò ètò ìlera rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Austin Eguavoen ni yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ibi ibùdó ìpàgọ́ wọn ní ìlú Abidjan ní ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti dé láti orílẹ̀-èdè Belgium, níbi tó ti lọ ṣe àyẹ̀wò ètò ìlera rẹ̀. Bẹ́ẹ̀ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ fún ti ìdíje AFCON ti ọdún 2025, èyí tí yóò máa wáyé ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní ìlú Abidjan. Lẹ́yìn náà ni wọ́n sọ di mọ̀ pé tó bá di ọjọ́ ajé táwọn wò lọ́nà yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa gbórí wọlé síbi ìpàgọ́ wọn ní orílẹ̀-èdè Abidjan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀. Lẹ́yìn náà, tá bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic tán, á lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń bí ní pápá ìṣeré Godswill Akpabio ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé bákan náà orílẹ̀-èdè wa Nàìjíríà ní àṣebẹ̀ là ń léwájú nínú ìsọ̀rí kẹrin èyí tí wọ́n kó wá sí pẹ̀lú àmì 10 pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí a ti gbá sẹ́yìn. Eléyìí ló jẹ́ ká máa léwájú pé tá a bá ti lè rí àmì kan ṣoṣo níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tá a fẹ́ gbà yìí, ẹ wò, àti gbẹ̀yàn kankan lọ síbi ìdíje AFCON ti ọdún tí ó ń bọ̀. Ẹni tí ó tún fi ìgbà kan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Nwankwo Kanu, òun ló ti sọ di mímọ̀ fún àjọ NFF wípé kílẹ̀ tún dúró ṣe lórí wípé kẹ́ tètè yan Austin Eguavoen láti máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ. Ṣé a fẹ́ dúró di ìgbà tó máa tó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kan tàbí méjì ní ká tó wá máa rí nǹkan dì mọ́ lẹ́sẹ̀ wípé ìdí nìyí tí a ṣe fi yàn án sí ipò akọ́nimọ̀ọ́gbá yìí? Nwankwo Kanu òun ló sọ eléyìí di mímọ̀ wípé tí ó bá jẹ́ pé òun gangan ni ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NFF, kò sóhun tó máa dá òun dúró láti fún Austin Eguavoen ní iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe máa wò ó bóyá wọn á fún níṣẹ́ náà àbí wọn kò ní fún níṣẹ́ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons. Kí ló ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons lásìkò yìí? Ìròyìn ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ èyí tí yóò máa wáyé ní 30 ọjọ́ oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní ọjọ́ náà bọ́ sí. Wọn ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ yìí ni yóò máa wáyé ní pápá ìṣeré kan tí wọ́n pè ní Raymond Kopa ní orílẹ̀-èdè France. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà a tún máa gbìyànjú ní aago 9:30 alẹ́ ọjọ́ tí wọ́n mú yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé, nínú ìwé ìtàn, ìgbà keje rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Super Falcons wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Àti mọ̀ bí ó ṣe máa jẹ́ lásìkò yìí, bóyá máa jáwé olúborí àbí àjáwé olúborí. Ẹ jẹ́ ká máa bá bọ̀. Ẹ má gbàgbé pé inú wa ń dùn, àsìkò ayọ̀ wa ń kún lásìkò yìí látàrí pé a ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ méjì èyí tá a ti gbá sẹ́yìn nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria, àná wọn ní 2-0 lálàkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ti gba àmì ayò 4-1. Ìyẹn jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ìyẹn Dursun Ozebe, òun ló ti nígbàgbọ́ pé kò tí tó àsìkò láti máa sọ bí ọjọ́ iwájú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé pé Victor Osimhen ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní lásìkò ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù. Látìgbà tó dẹ̀ ti gbórí wọlé, ó ti ṣe ìrànlọ́wọ́ mẹ́ta, ó ti gbá góòlù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Nígbà tí ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray yóò sọ̀rọ̀, ní ẹ̀wò, ó ti yá jù láti máa sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú Victor Osimhen. Bákan náà, Victor Osimhen ni ó ti ń gbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur níbi ìdíje UEFA Europa League èyí tí yóò máa gbìnàyà ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe ní nípa ti Victor Osimhen. Èèyàn kan ti sọ pé ó ṣeé ṣe o.
Kí Ronaldo sí Ronaldo kó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí akọ́nimọ̀ọ́gbá tuntun Amorim tó bá gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tán. Ẹni tó ti fi ìgbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, ìyẹn Teddy Sheringham, òun ló sọ di mímọ̀ pé òun rí pé Cristiano Ronaldo ó ṣeéṣe kó gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ọ̀nà tí ò yẹ kó fi fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Òun ni ẹ wò ó, ó máa dàbí David Beckham náà ni tóun náà ṣerú ìgbésẹ̀ yìí tó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà nígbà tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù yìí sílẹ̀. Òun ni tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tuntun, ìyẹn Amorim, tó bá dé, ó ṣeéṣe kó ṣẹ́wọ́ sí Cristiano Ronaldo wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Cristiano Ronaldo òun ló dẹ̀ wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Saudi, ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ní orílẹ̀-èdè Saudi Arabia níbi tó ti ń dá bí ẹdun rọ̀ bí òwe. Lánàá ó tún ṣe bẹ̀bẹ̀, ó gbá góòlù kan wọlé, ó ṣèrànlọ́wọ́. Ẹ wò, ìyẹn jẹ́ ti ọ̀rọ̀ Ronaldo yìí pé ó ṣeéṣe kó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Kenya. Wọ́n mà ti dá ẹjọ́ ikú fún àwọn èèyàn kan tí wọ́n ṣekú pa eléré ìdárayá kan ní orílẹ̀-èdè Kenya. Arákùnrin yìí ó jẹ́ ẹni tí ó máa ń sáré, ọmọ orílẹ̀-èdè Uganda ní ẹnu mi àgbò, kì í ṣe ọmọ orílẹ̀-èdè Kenya. Wọ́n ní nígbà kan rí ní nǹkan bí ọdún tí ó kọjá làwọn méjì kan ṣekú pa arákùnrin yìí. Àtìgbà náà ni wọ́n ti mójú wọn ba ilé ẹjọ́ tó sì ti ń fa ọ̀rọ̀ náà lọ títí. Ní báyìí wọ́n ti wá ṣe ìdájọ́ àwọn méjèèjì wípé ẹ̀wọ̀n ọdún 35, 35 years, òun ni kí wọ́n lọ ṣe pẹ̀lú iṣẹ́ àṣekárakára pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa ọmọ orílẹ̀-èdè Uganda tó jẹ́ eléré sísá, ìyẹn Benjamin Kiplagati ní ọdún tí ó kọjá. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ìyẹn. Jẹ́ kí n fún yín láwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League tó wáyé lánàá. Àwọn alágbára ṣubú, nǹkan ṣẹlẹ̀ ní àná òde yìí o, irú ẹ̀ àgbàdúrà kó wáyé mọ́. Ikọ̀ agbábọ́ọ̀lù PSV wọ́n na Girona pẹ̀lú àmì ayò 4-0. Slovan wọ́n na ikọ̀ wọ́n nà wọ́n mọ́lé. Dinamo Zagreb ló nà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 4-1. Liverpool wọ́n jáwé olúborí, wọ́n na Victor Boniface àtàwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá lánàá pẹ̀lú àmì ayò 4-0. Sporting CP wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbèrú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti ẹ̀yìn pẹ̀lú àmì ayò 4-1. Ìyà yẹn pọ̀ jù ní àná òde yìí. Real Madrid náà, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan pẹ̀lú àmì ayò 3-1. Lille àti Juventus ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Borussia Dortmund wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Barcelona, Monaco ó nà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 1-0. Celtic wọ́n nà RB Leipzig pẹ̀lú àmì ayò 3-1. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ìyẹn tí wọ́n ṣe wáyé lánàá. Ọ̀rọ̀ kan tún ṣe bí ọ̀rọ̀ pé Kylian Mbappe, wọ́n ní kì í ṣe ibi tí wọ́n fi ń gbá ni wọ́n fi ń gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Karim Benzema òun ló sọ eléyìí. Ó ní tí wọ́n bá lè ṣe ohun tó yẹ kó ṣe lórí agbábọ́ọ̀lù yẹn, a máa ṣe bẹ́ẹ̀, a máa ṣáná fún wọn wọlé normal normal. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Karim Benzema sọ nípa ti Kylian Mbappe. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí láti rí Shakhtar Donetsk àti Young Boys, wọ́n máa gbéná wojú ara wọn. Club Brugge àti Aston Villa, Stuttgart àti Atalanta, Krasnodar àti Barcelona wọ́n máa gbéná wojú ara wọn. Sparta Prague àti Brest àwọn náà máa gbéná wojú ara wọn. Bayern Munich àti Benfica, Inter àti Arsenal, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa lágbára púpọ̀. PSG àti Atletico Madrid, ìyẹn náà lágbára púpọ̀. Feyenoord àti Salzburg wọ́n máa gbéná wojú ara wọn lónìí. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé níbi ìdíje UEFA Champions League náà nìyẹn. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fi bá wa jẹ́ lórí ètò abala takùn láti orí pápá BGI TV. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ wò ó, kò tán síbẹ̀ o, ìròyìn tẹ̀síwájú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n máa ti sọ di mímọ̀ fún ààrẹ wípé orí àbádòfin tí ẹ fẹ́ ṣe lórí ti owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìbádára kò gbọ́ sí àwọn ìgbìmọ̀ rẹ̀ lẹ́nu, bí bẹ́ẹ̀ kọ́, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lẹ́yìn kò ní dọ̀là. Àwọn ọba méjì tí wọ́n ṣe gbòógì tí wọ́n ṣe ìpàdé tó wáyé ní ilẹ̀ Yorùbá, kí ni ohun tí wọ́n sọ láàárín ara wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lónìí. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sórí pápá kí n yànnàná ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú kalẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí gangan láti máa bóníṣu wá débi tó lápẹ̀rẹ̀ ìtumọ̀. A máa túṣu désàlẹ̀ kòkò fún yín nípa ti àwọn ìròyìn tá a ti kó wá bìbà fún yín láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe fún yín kókó orí rẹ̀ ṣáájú, àsìkò rèé láti gbọ́ àbọ̀ kókó ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe fi ìròyìn ayọ̀ léde fún gbogbo àwọn olókòwò kéékèèké, small medium enterprises, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, tó bá ti di ìbẹ̀rẹ̀ oṣù kẹta ọdún tí ó ń bọ̀ lọ́nà, á bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn owó kan tí a máa yá yín, tí ẹ sì máa máa san padà pẹ̀lú èlé kékeré orí rẹ̀ lẹ́ẹ̀ máa san. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ òun ni ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì àgbà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìdásílẹ̀ iṣẹ́ àti ọ̀rọ̀ àwọn olókòwò kéékèèké, Tèmítọ́lá Adékúnlé Johnson. Òun ló kéde ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan èyí tó wáyé ní olúùlú lẹwa Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kojú àǹfààní yìí sọ́dọ̀ àwọn olókòwò kéékèèké láti jẹ́ kí àwọn náà gbèrò sí dáadáa nípa ti òwò àti okòwò tí wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì máa ní ìdojúkọ ń pé ààrò fi ṣe bísínẹ́sì, ààrò fi ṣe àwọn nǹkan tó nítumọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn kò lè gbàgbé pé àwọn olókòwò kéékèèké yìí ni wọ́n dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe ń ṣe dáadáa sí láti máa ṣe bẹ́ẹ̀ pa owó wọlé lọ́nà kan tàbí lọ́nà kejì fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ètò ìyàwó tá a fẹ́ ṣe fún àwọn aráàbí yìí yóò wá pẹ̀lú owó péréte ni, àní fi ṣe bẹ́ẹ̀ ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ fún gbogbo wọn ní àná láti ẹnu ẹni tí wọ́n fi ṣẹ́ rán, ìyẹn tí ìjọba àpapọ̀ fi ṣẹ́ rán. Ẹ wò, ẹ kú oríire o, gbogbo ẹ̀yin olókòwò kéékèèké, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti rí tiyín rò, ó di ọdún tó ń bọ̀, ẹ kú ojú lọ́nà rẹ̀. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn náà kàn, níbi tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, ṣe ti fi ohùn léde wípé ẹ wò ó, a ti ń ṣe àwọn nǹkan kan láti tán ìṣòro àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oúnjẹ aṣaralóore, nutrition, tí ò jẹ́ kí ìdàgbàsókè bá àwọn agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìjọba ìbílẹ̀ bíi 700 tí ọ̀rọ̀ yìí kàn, wọ́n ní ẹ wò ó, a ti ń ṣe àwọn ètò kan sílẹ̀ tó jẹ́ pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa jẹ oúnjẹ tó máa ní ìtumọ̀ lágọ̀ọ́ ara wọn, tí a sì máa mú wọn jí pépé lóòrèkóòrè. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló sọ ilé ìdí mímọ̀ lásìkò tó gba àlejò àwọn aṣojú láti ilé ìfowópamọ́ àgbà lágbàáyé, World Bank, ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ni Kashim Shettima ti tẹ́ pẹpẹ àwọn owó tí wọ́n fẹ́ ná níbi ètò yìí fún àwọn aráabí yìí láti tètè mú ìmúgbòrò bá ohun tó jẹ́ oúnjẹ tí yóò máa ṣe ara lóore lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, tó jẹ́ olùdámọ̀ràn àgbà pàtàkì sí igbákejì ààrẹ, ìyẹn Kashim Shettima, lórí ìgbóhùnsí afẹ́fẹ́, Stanley Nwakucha, òun ló sọ eléyìí níbi ìpàdé tí wọ́n ṣe lọ́jọ́ Ìṣẹ́gun àná, ìpè ààrẹ àti igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, ni wọ́n ń lépa àwọn ènìyàn tí wọ́n wà ní ẹsẹ̀ kòkó, grassroots, láti tán ìṣòro oúnjẹ tí ń ṣe ara lóore èyí tí wọn kò rí jẹ lóòrèkóòrè. Èyí ló jẹ́ kí wọ́n fa ojú ilé ìfowópamọ́.
Àgbà mọ́ra láti ràn wọ́n lọ́wọ́ láti ṣe àṣeyọrí nípa iṣẹ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ lákòótán, wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó lọ́wọ́ sí o. Eléyìí á sì jẹ́ àǹfààní kan tí yóò kọ́kọ́ gbìnàyà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tí ó sọ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ fún àwọn èèyàn kan, ẹ má fojú di wá o, ẹ má fi ojú kéré wa lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé àwa náà á kéré nínú ayé. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn CEO, àwọn àgbààgbà ní orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà ní ìṣàkóso iléeṣẹ́ wípé ẹ wá o, bí a ṣe wà yìí, ẹ má jẹ́ kí ohun tí ẹ gbé dání kó máa jọ yín lójú. Àwa la sì ní agbára púpọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí a bá sọ̀rọ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ má tàpá sí gbogbo àwọn ìlànà tá a ti là kalẹ̀. Àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé wọn ní àná láti fi ránṣẹ́ sí gbogbo àwọn CEO káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ti ń ṣe bẹ́ẹ̀, ẹ ti fẹ́ máa fi ojú di wá o, ẹ má fi ojú di wá ká má bàa kàn yín lábùkù. Òun ni wọ́n fi ọ̀rọ̀ náà léde nínú ìwé ìròyìn wọn. Mo ti rí inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá tẹ̀síwájú nípa tàwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ fún àwọn olórí iléeṣẹ́, àwọn ọ̀gá ọ̀gá ní iléeṣẹ́, àwọn CEO, wípé ẹ má fojú kéré wá o, ẹ dẹ̀ má ṣe bẹ́ẹ̀, ẹ má kàn wá lábùkù nípa ti ìwà kan èyí tí ẹ̀ ń wò. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti ìròyìn. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ kéékèèké èyí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu pa á láṣẹ wípé kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n sì máa bá tiwọn lọ, látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn náà wọ́n lọ́wọ́ sí ibi ìwọ́de End Bad Governance ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò jẹ́ tuntun mọ́ wípé àwọn ọmọ yìí ni ààrẹ Bọ́lá Ahmed ti fún ní òmìnira. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Kánò ni wọ́n ti wá sọ dímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde pé gbogbo àwọn ọmọ wọ̀nyí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ti gúnlẹ̀ sí ìpínlẹ̀ Kánò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà wọ́n lálejò ní olúùlú ilẹ̀ wa Àbújá ní àná. Níbẹ̀ ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kánò Yusuf ti dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún òye àti ọ̀nà tó fi gbà yọ̀ǹda àwọn ọmọ yìí fún ìgbà kejì. Ó dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti fi ìwà ọmọ ènìyàn wọ́n ti fi hàn. Bákan náà ni wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ nílẹ̀ yìí àti káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìwà ojú àánú àti ìdájọ́ òdodo èyí tí wọ́n fi hàn lórí àwọn ọmọ wọ̀nyí. Ẹni tí ó wá jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò ló ti wá sọ di mímọ̀ pé báwọn ọmọ yìí ṣe padà sí ìpínlẹ̀ Kánò, ó ní àwọn àlàkalẹ̀ ọ̀nà kan tá a ti ṣe sílẹ̀ fún wọn wípé iléèwé ni wọn yóò máa lọ, a fẹ́ mójútó ọ̀rọ̀ ẹ̀kọ́ wọn nígbà tí wọ́n bá ṣe àyẹ̀wò fún wọn tán níbi àwọn ètò ibùdó ètò ìlera tí wọ́n ti Ṣe ìpèsè rẹ̀ lẹ̀ fún àwọn ará bí yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ọmọ kéékèèké yẹn, èyí tí ààrẹ pa á láṣẹ ní pé kí wọ́n yọ̀ǹda wọn, kí wọ́n máa bá tiwọn lọ láyọ̀ àti àlàáfíà. Kò tán síbẹ̀ o. Ẹ̀rọ tí aṣòfin kan tí ń ṣojú àárín ibì kan ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ali Ndume, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wo àwọn ọmọ kéékèèké yìí tí wọ́n yọ̀ǹda yìí, ẹ kò lè yọ̀ǹda wọn bẹ́ẹ̀ lásán o. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ san owó wọn fún wọn láti rí i pé ohun tí ẹ ṣe fún wọn yìí, ẹ ti tàpá sí ẹ̀tọ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ali Ndume òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, èmi fẹ́ sọ ọ́ di mímọ̀ lọ́kàn ara òun pé ọ̀nà tí wọ́n fi gbà mú àwọn ọmọ kéékèèké yìí, ọ̀nà yẹn kò bójúmu tó, kò lọ ní ìlànà òfin. Tí wàá ṣe bẹ́ẹ̀, ẹ̀ tún mú wọn lọ sí ilé ẹjọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Kò jẹ́ tuntun mọ́ ìpè àti gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa láṣẹ pé kí wọ́n fi wọ́n lẹ̀. Kò wáyé kó tán síbẹ̀ lásán, ó yẹ kí wọ́n san owó gbà má bínú, owó ìtọ́jú fún àwọn ọmọ yìí láti rí i pé àwọn ṣe bẹ́ẹ̀, àwọn fi ọwọ́ pa wọ́n lórí pé ọ̀nà tí wọ́n fi ìyà jẹ wọ́n kì í ṣe ọ̀nà tó yẹ kí wọ́n gbà láti fi ìyà jẹ àwọn ọmọ yìí. Ó ní ẹ̀tọ́ wọn ni wọ́n ti tẹ̀ lójúmọ́lẹ̀. Òun rò ó lọ́kàn ara òun pé lákọ̀ọ́kọ́ ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kọ́kọ́ rawọ́ ẹ̀bẹ̀ ìdáríjì sí àwọn ọmọ yìí, kí wọ́n sì sanwó àwọn owó mùdámùdá kan láti fi bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn lọ́nà àrà ọ̀tọ̀. Eléyìí ni aṣòfin Ali Ndume sọ fún àwọn ẹni tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké yìí. Kò tán síbẹ̀ o. Ẹ̀rùn tí agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Fẹ́mi Fálànà, òun náà dá sí ọ̀rọ̀ àwọn ọmọ yìí o. Ó ní ẹ wò ó, ibi tọ́rọ̀ dé tó yìí, èmi náà fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Ohun tí mo fẹ́ dá sí ni wípé tí ìjọba àpapọ̀ tí wọ́n bá kọ̀ láti fún àwọn ọmọdé yìí ní ètò ẹ̀kọ́ tó yanrantí, a máa mú wọn lọ sí iwájú adájọ́ ní o lórílẹ̀‐èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà òun ló fi ọ̀rọ̀ yìí rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti tètè gbájúmọ́ ètò ẹ̀kọ́ àwọn ọmọ tí wọ́n fi òfin gbé lásìkò tí wọ́n ṣe ìwọ́de End Bad Governance ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe kìlọ̀ fún wọn wípé tí ẹ bá mójútó ọ̀rọ̀ ẹ̀kọ́ wọn, ó ṣeé ṣe pé kí a ti ọwọ́ ilé bọ̀ àbí ká gbé ìgbésẹ̀ òfin lórí ọ̀rọ̀ yìí, bí ẹni tí ń ṣe agbẹjọ́rò yìí ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kọ́ wọn lọ́rùn yìí, wọ́n tún gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ kó sílẹ̀ pé a bá wọn àwọn ọmọ kéékèèké yìí, àwọn ọmọdé yìí, a gbọ́dọ̀ bá wọn ṣe ẹjọ́ mọ́, torí pé kí ni òye wọn ti gbé, kí ni wọ́n mọ̀, àbí àmọ̀ kan tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Òun ni ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà, ìyẹn Fẹ́mi Fálànà, òun ni ó fi rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ wò ó, ẹ má yọ̀ǹda wọn bẹ́ẹ̀ lásán, ẹ gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ ẹ̀kọ́ wọn, bí bẹ́ẹ̀ kọ́ ìlànà òfin la máa fi tọ ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run àlàyé kan, èyí tí ó fi ọ̀rọ̀ Ọlọ́run ó fi ń bọ́ àwọn ènìyàn, ṣùgbọ́n lásìkò yìí kò wá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ènìyàn lásán, ó tún fi ọ̀rọ̀ ìwúrí ó tún fi bọ́ àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi tí ó ti lọ sọ̀rọ̀ ní àná òde yìí. Gbajúgbajà bíṣọ̀bù ìjọ Àgùdà Sokoto Hasan Kuka òun ló sọ di mímọ̀ pé àwọn àsìkò tó léwu tó jẹ́ ìgbà tó lé lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti dìtàn, ó ti kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wàá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ wo àsìkò yìí gangan ló yẹ ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ó yẹ ká jẹ́ ọ̀kan nípa ti àwọn nǹkan tá à ń là kọjá lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kuka ẹni tó fi ọ̀rọ̀ yìí léde láti ìlú Àbújá lánàá òde yìí lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí wọ́n ti pè é kó wá bá wọn ṣe aṣọ lójú eégún ìwé kan. Níbẹ̀ ni Hasan Kuka ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ibi tọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé lásìkò yìí, a mọ̀ pé oríṣiríṣi nǹkan là ń là kọjá bí ìṣòro, ṣùgbọ́n lásìkò yìí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo ní ọ̀rọ̀ láti sọ fún wípé ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ẹ̀rọ ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Gaza àti Lebanon, ẹ̀rí bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. Ẹ má jẹ́ kí lè ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà ti la oríṣiríṣi kan kọjá sẹ́yìn tó ti di ohun ìgbàgbé. Torí náà ẹ jẹ́ ká gbìyànjú ká ṣera lóṣooṣù ọwọ́.
Ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run Bishop Kukah, òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn kan ti ní ṣe pẹ̀lú gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà yìí òun ló jẹ́ gómìnà tó jẹ́ wípé ó ti fẹ́ máa di ẹrù dìgbà kó nínú ipò tí wọ́n fi sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ẹdó. Gómìnà wo ni mò ń perí ẹ̀? Gómìnà Godwin Obaseki, òun ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun wá, òun rí, òun sì ṣẹ́gun àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ẹdó. Bó tilẹ̀ jẹ́ wípé òun ti fẹ́ fi ipò náà sílẹ̀ lẹ́yìn ọdún 8 èyí tí òun lò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ẹdó. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé fún gbogbo ẹ̀yin tí ẹ ò mọ̀ wípé mo bẹ̀rẹ̀ ìrìn àjò yìí lọ́nà tó dáa, mo dẹ̀ fẹ́ parí ẹ̀ lọ́nà tó dáa. Mo ti ṣe àwọn àṣeyọrí kan ní ìpínlẹ̀ Ẹdó tínú mi sì dùn sí. Eléyìí ló fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná ní ìlú Benin níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, òun gangan lè fi ọwọ́ sọ̀yà wípé òun ni gómìnà tó ṣe dáadáa jù láàrin ọdún 8 ní ìpínlẹ̀ Ẹdó. Ó wá sọ di mímọ̀ pé bí mo ṣe ń ṣe ìpalẹ̀mọ́ láti kúrò ní ọ́fíìsì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ẹdó, mi ò ní wá jókòó síbẹ̀, mi ò ní dúró síbẹ̀ lásán, màá tún máa ṣe kíni, màá tún máa tẹ̀síwájú fún àwọn nǹkan mèremère tó dára fún ìpínlẹ̀ Ẹdó. Ó ní gbogbo ògo ni òun dá padà fún Ọlọ́run wípé òun ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ẹdó. Nígbà tí òun fẹ́ fi ipò náà sílẹ̀, ó wá ṣe ìlérí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní ibi tí ó ti ń bá wọn sọ̀rọ̀ yìí. Ó ní ẹ wò, mo ṣèlérí láti dá ìrètí àti àwọn nǹkan kan tó nítumọ̀ lágbo òṣèlú padà sí ìpínlẹ̀ Ẹdó. Ẹ wò, mo ti ṣe tán, kì í ṣe pé mo ti fẹ́ jáde kúrò láyé o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ẹdó Godwin Obaseki sọ wípé mo dúpẹ́ o, ibi tí mo bá dé, mo wá, mo rí, mo sì ṣẹ́gun ní ìpínlẹ̀ Ẹdó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn kàn, níbi tí àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀. Ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà ti sọ̀rọ̀. Ó ní a ti dira, a ti ṣetán fún ètò ìdìbò èyí tí ó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe alága fún àjọ INEC lórílẹ̀‐èdè Nàìjíríà, Mahmood Yakubu, òun ló ti sọ di mímọ̀ pé a ti ṣetán, a ti ṣe ìgbáradì wa dáadáa láti rí pé ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo ó lọ ní ìrọwọ́rẹsẹ̀. Ẹ má gbàgbé pé ọjọ́ 16 oṣù tí a wà yìí gangan ni ètò ìdìbò náà yóò máa wáyé káàkiri ìpínlẹ̀ Ondo. Yakubu, ẹni tó sọ eléyìí di mímọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná, ó ní tá bá wò dáadáa, àti ṣe ohun tó yẹ ká ṣe lápò ọ̀dọ̀ tiwa, àti ṣe àbẹ̀wò sí ibi tá a fẹ́ lò àwọn irinṣẹ́ wa, àti gbọ̀n wọ́n yẹ́bẹ́yẹ́bẹ́, àti rí i pé wọ́n wúlò dáadáa fún ọjọ́ tí a mú gẹ́gẹ́ bí ọjọ́ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, ó ní ẹ wò ó, tó bá di ọjọ́ náà, gbogbo ohun tá a fẹ́ ní ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará ìlú láti jẹ́ kí ètò ìdìbò náà kó lọ ní ìrọwọ́ rẹsẹ̀. Ó wá ṣe ìlérí lákòótán ní pé nípa ti iṣẹ́ àwọn gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn yóò máa ṣe ohun ìdàgbàsókè dáadáa sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ò ní fi ọwọ́ ṣe àwọn nǹkan tí ò dáa nípa ti ètò ìdìbò tí yóò máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni ọ̀rọ̀ tí alága àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà fi léde ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, a ti ṣetán, a ti gbáradì dáadáa fún ètò ìdìbò náà tí yóò wáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Ẹ wá gbọ́ ìròyìn eléyìí o. Ìròyìn eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó ní ìtumọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá o, nípa ti àwọn nǹkan kan tó fẹ́ máa ṣẹlẹ̀ láàrin àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá tó fẹ́ máa ta epo sí aṣọ àlà wa ní ilẹ̀ Yorùbá. Àwọn ọba gbòógì Méjì ni wọ́n ti wá ṣe ìpàdé pọ̀ wípé ẹ wo ìpàdé tá a ṣe yìí, a fẹ́ fi mú ìṣọ̀kan wáyé láàrin àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá ni o. Ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì àti Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ̀n, Ọba Francis Alao ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀, ni wọ́n ti fi kùnlùkùn láti ṣe ìrónilágbára fún ìwà ìṣọ̀kan láàrin àwọn ọba lọ́ba ní ilẹ̀ Yorùbá. Ọba aládé yìí, àwọn ni wọ́n sọ̀rọ̀ níbi ìpàdé wọn wípé ẹ wò ó, àwọn nǹkan kan wà tí kò yẹ kó máa wáyé láàrin àwọn olórí ìlú àti àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ní báyìí a ti ṣetán láti yanjú gbogbo ọ̀rọ̀ bíi aáwọ̀ láàrin àwọn ọba yìí, a sì ti ń gbèrò láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà láti rí i pé à ń tẹ̀síwájú nípa ti ohun tí a gbé dání ní ilẹ̀ Yorùbá, nípa ti ètò ààbò, ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ilẹ̀ Yorùbá nílẹ̀ yìí àti lẹ́yìn odi káàkiri àwọn ìpínlẹ̀ tó wà ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀bọ̀ Olúgbọ̀n yìí, òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde tó fi léde láàrin ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwa ọba méjèèjì yìí ló máa ṣe ìmúgbòòrò fún ìwà ọmọlúàbí àti àṣà ilẹ̀ Yorùbá, àti láti rí i pé àwọn adarí wa ní ilẹ̀ Yorùbá lásìkò yìí, ọjọ́ iwájú rere ni wọ́n ń ṣe, ni wọ́n lélẹ̀ fún àwọn ẹni tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè mọ iyì ohun tí wọ́n ṣe. Ọba Àlàó ó tún wá sọ di mímọ̀ níbi tó ti bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ kan táwọn èèyàn kan gbé kiri wípé Olú Ìwó tìlú Ìwó, Ọba Adéwálé Àkànbí, òun ló lé Ọba Ògúnwùsì kúrò ní ààfin rẹ̀ bí ọmọ kékeré. Ó ní ẹ má bá wọn gbèrò yìí lè káàkiri, kò sóhun tó jọ ọ́, kò sóhun pé ọba yìí ó lé Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ kúrò ní ààfin rẹ̀. Pàápàá jùlọ òun ti bá Ọ̀ọ̀ni sọ̀rọ̀, Ọ̀ọ̀ni sì ti ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ fún òun. Ó wá padà sórí ọ̀rọ̀ rẹ̀ tó ń bá bọ̀, ó ní ẹ wò ó, àwọn gómìnà wa gangan, àsìkò dé láti bá wọn fi kùn lukùn lórí gbogbo nǹkan tí a fẹ́ ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí Ọba Olúgbọ́ ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, ọba méjì gbòógì ní ilẹ̀ Yorùbá, Olúgbọ́n àti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, wọ́n tún ṣèpàdé o. Ìpàdé fún ìlọsíwájú àwọn ọmọ Yorùbá ni wọ́n ṣe o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Bẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ẹ̀kẹ́ lọ mójútó ìròyìn yẹn lápá yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Equatorial Guinea, kí n tẹ ọkọ̀ létí kí n tó wá padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ìròyìn ti ń gbé káàkiri. Kò jẹ́ tuntun mọ́, ẹ ti máa gbọ́ wípé ẹnìkan tó di ipò alágbára kan mú ní orílẹ̀-èdè Equatorial Guinea, òun ni ó ṣe ìwà kan tí àwọn èèyàn ń jẹ lẹ́nu báyìí wípé ó ń bá àwọn obìnrin ènìyàn gbajúmọ̀, ènìyàn jàǹkànjàǹkàn ní orílẹ̀-èdè náà, ó ń bá wọn lájọṣepọ̀, ó sì ń jẹ àlùbọ́sà àwọn obìnrin ọ̀ni. Nígbà tí wọn yóò ṣe bẹ́ẹ̀, tí wọn yóò lọ tú ilé rẹ̀ látàrí ẹ̀sùn ìṣíṣe owó ìlú ní ìṣekúṣe tí wọ́n fi kàn án, ohun tí wọ́n bá lọ lé rẹ̀ nìyẹn o, láì mọ̀ wípé ó tún tọ́jú àwọn fọ́nrán kan èyí tó kálẹ̀ nígbà tí ó tó ń lájọṣepọ̀ pẹ̀lú àwọn obìnrin èèyàn jàǹkànjàǹkàn ní orílẹ̀-èdè náà. Ibẹ̀ ni wọ́n ti wá rí gbogbo ẹ̀, ni wọ́n bẹ̀rẹ̀ sí ń wò lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní wọ́n wò ó, ó dé orí 300, 300. Níbẹ̀ ni wọ́n ti rí pé arákùnrin yìí ó ń ṣe àṣepọ̀ pẹ̀lú àwọn aráabí yìí. Ní báyìí, nígbà tí ọ̀rọ̀ náà ti wá ń tàn káàkiri orílẹ̀-èdè náà, ìjọba orílẹ̀-èdè Equatorial Guinea wọ́n bá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ń pé ẹ̀yin iléeṣẹ́ ìkànsí ara ẹni lórílẹ̀-èdè yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa wọ́gi lé ojú òpó WhatsApp, Facebook àti gbogbo ọ̀nà tí àwọn èèyàn lè fi máa gbà pín fọ́nrán yìí káàkiri. Kò yẹ wá lásìkò yìí. Àwọn èèyàn tí ojú wọn hàn nínú nǹkan wọ̀nyí, wọ́n jẹ́ ará ìlú. Ẹni tí ọ̀rọ̀ yìí náà ṣẹlẹ̀, òun náà ní mọ̀lẹ́bí rẹ̀. Ẹ má jẹ́ kí irúfẹ́ nǹkan wọ̀nyí kó bu epo sí aṣọ àlà wa ní orílẹ̀-èdè Equatorial Guinea. Ààrẹ wọn ó tún wá ṣe ìlérí pé ohun tó yẹ làwọn yóò ṣe lórí ọ̀rọ̀ arákùnrin yìí, àwọn ò ní rólé Apá kan sí. Kódà wọ́n ti lé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n lọ́wọ́ sí ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ yẹn, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti lé gbogbo wọn kúrò lẹ́nu iṣẹ́. Wọ́n ti wá fi ẹ̀rọ tí ń ṣe òfófó, ìyẹn CCTV camera, wọ́n ti fi sí gbogbo àwọn ilé iṣẹ́ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, òun láti fi síbẹ̀ láti máa ṣe àmójútó gbogbo àwọn nǹkan tó bá fẹ́ máa wáyé nípa ti àwọn ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti orílẹ̀-èdè Equatorial Guinea. Ìwé ìròyìn káàkiri ni ó gbé láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Muhammadu Buhari ni o. Muhammadu Buhari òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Borno àti Jigawa lọ́jọ́ Ìṣẹ́gun àná láti bá àwọn ènìyàn àti ìjọba ìpínlẹ̀ méjèèjì kẹ́dùn nípa ti ìṣẹ̀lẹ̀ láabi èyí tó rọ́lù wọ́n ní ìpínlẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé nígbà àwọn orílẹ̀-èdè bí ẹ kò bá gbàgbé pé ìpínlẹ̀ méjèèjì yìí ni wọ́n ní ìṣòro tó ní ṣe pẹ̀lú àgbàrá òjò àti bí epo petro ọkọ̀ epo petro bó ṣe gbiná ní ìpínlẹ̀ Jigawa. Ọ̀pọ̀ èèyàn ló sì fi ara ṣèṣe, ẹ̀mí pàdánù, igba ẹ̀mí ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ, èyí tí ó wá bọ́ sí àsìkò tí ààrẹ Bọ́lá, ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, tó dé láti ilẹ̀ òkèrè. Níbẹ̀ ló ti tètè ṣe àbẹ̀wò sí àwọn aráabí yìí. Kò wá ṣe àbẹ̀wò sí wọn lásán, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún fún wọn ní mílíọ̀nù 10 náírà ní pé ẹ wò ó, ẹ fi ṣe ohun tẹ́ ẹ lè ṣe nípa ti ìtọ́jú àti ohun amáyédẹrùn tí ẹ lè fún àwọn aráabí yìí, gẹ́gẹ́ bí Muhammadu Buhari ti ṣe sọ di mímọ̀ fún àwọn aráabí yìí. Ó ní ìgbésẹ̀ yìí ó wáyé lára ìgbìyànjú òun láti rí i pé òun ṣe dáadáa sí àwọn ará ìpínlẹ̀ méjèèjì náà. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Muhammadu Buhari, ẹ jẹ́ ká lọ sí ibi tí adájọ́ àgbà kan ti ṣe bẹ́ẹ̀ tó ti jáde kúrò ní ayé. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn tí adájọ́ yìí tó fi orí lakú lọ, tó mórí bọ́ lọ́wọ́ ikú, ó wá ṣe bẹ́ẹ̀, ó jáde kúrò ní ayé ní àná òde yìí. Adájọ́ àgbà Oyèwọlé Adéyẹyè òun ni ó ti jáde kúrò ní ayé lẹ́ni ọdún 64, 64 years, ẹni tí ó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní arákùnrin yìí ló jáde kúrò láyé láàrin ọ̀sẹ̀ yìí lẹ́yìn tí ó kọ́kọ́ mórí bọ́ lọ́wọ́ ikú ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2021, níbi tí ọkọ rẹ̀ tó ti ṣe bẹ́ẹ̀ tó ti gbókìtì, níbi tí ọkọ rẹ̀ ó gbókìtì, ṣùgbọ́n nígbà tó tún dé ọ́fíìsì ibi tí wọ́n fi ṣe inú ibi tó wà, ìyẹn tún dàwó lulẹ̀. Ọlọ́run ló kó bàbá yìí yọ lọ́jọ́ tí à ń wí yìí, ṣùgbọ́n láìpẹ́ yìí ni wọ́n sọ di mímọ̀ pé bàbá yìí ó ti jáde kúrò láyé. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí bàbá yìí wípé a ẹni ńlá la pàdánù ní ìpínlẹ̀ wa yìí ó, àní rẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tó ní àfojúsùn rere, tó fi ìwà ọmọlúwàbí tó fi hàn nípa ti iṣẹ́ ìdájọ́ èyí tí ó gbé dání. Láìpẹ́ láì jìnnà ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún yan ẹni míì gẹ́gẹ́ bí adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, kí má ṣe bí ẹni tẹ̀síwájú ní àárọ̀ yìí níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n pè ní àlùfáà, òun ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé ó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọdébìnrin kan ní agbègbè kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìdájọ́ alágbára kan lánàá fún ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run. Wọn ní àlùfáà ní arákùnrin yìí, wípé òun ni ó lọ ṣe ohun tí kò yẹ kó ṣe pẹ̀lú ọmọ kékeré kan ẹni ọdún 14. Eléyìí ló mú kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n mú wá sí ilé ẹjọ́ tí wọ́n fi sọ di mímọ̀ pé bàbá èyí tẹ́ wù yìí ó kù díẹ̀ káàtó, kò yẹ kó jẹ́ ròyìn lámà bá nídìí ìwà ìbàjẹ́ yìí ni adájọ́ fi ṣe àgbékalẹ̀ ẹjọ́ náà ni wọ́n sọ pé bàbá yìí àrùn yín lọ sí ẹ̀wọ̀n Ọdún mélòó? Ẹ̀wọ̀n ọdún 25 gẹ́gẹ́ bí ìwà èyí tí ẹ wù láwùjọ tí kò yẹ kí ẹ là wọlé. Ilé ẹjọ́ májísírèètì náà, àwọn ni wọ́n sọ gbogbo eléyìí láti rí pé àwọn ṣe ojúṣe àwọn nípa ti àwọn ènìyàn tí wọ́n jẹ́ èèyàn gbòógì gbòógì láwùjọ tí wọ́n ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún wá tẹ̀síwájú níbi tí nǹkan ti ṣẹlẹ̀ o. Wọ́n ní arábìnrin kan, òun ní nǹkan ti ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Èkó náà ni o. Wọ́n ní òun àti ọkọ rẹ̀ ni wọ́n lọ ṣe ohun tí kò nítumọ̀ pẹ̀lú ọmọdébìnrin ẹni ọdún 19, 19 years, ẹni tí ń gbé lọ́dọ̀ wọn, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe sọ di mímọ̀ tí wọ́n sì ń fà á lọ fà á bọ̀ ní ilé ẹjọ́ lánàá. Nígbà tí ọmọdébìnrin náà yóò sọ̀rọ̀, ó ní látìgbà tí ìyá òun àti bàbá òun ti ṣaláìsí tí òun sì ń gbé lọ́dọ̀ arábìnrin yìí àti ọkọ rẹ̀ ni wọ́n ti ń fi ojú òun rẹ́dẹ̀rẹ́dẹ́. Ó ní nígbà mìíràn òun ò ní ṣe kankan, kọ̀ bẹ̀rẹ̀ sí ní máa nà òun ní, gẹ́gẹ́ bí arábìnrin yẹn ti ṣe sọ di mímọ̀. Ó ní lọ́jọ́ kan ni òun jókòó sí yàrá pálọ̀ tí arábìnrin yìí sì wá tó sì bẹ̀rẹ̀ sí nà òun, ó faṣọ ya mọ́ òun lára, ó sì pe ọkọ rẹ̀ sítòsí láti máa ṣe bẹ́ẹ̀ máa ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú òun. Wọn ní nítorí nígbà kan rí ọmọ tí wọ́n bí ó jẹ́ aláìsí, látìgbà náà ni wọ́n ti ya àgàn ni wọ́n ní ọmọ, ni wọ́n fi lo àǹfààní pòun wà lọ́dọ̀ tiwọn láti fi wá ọmọ tuntun. Wọn ní èyí tí wọ́n ṣe gbẹ̀yìn tó dùn òun, òun níbi tí ó tún yaṣọ mọ́ òun lára tó bẹ̀rẹ̀ sí ní wá fi ọwọ́ ro ojú abẹ́ òun, gẹ́gẹ́ bí òun ti ṣe rí lọ́jọ́ tí òun wí. Eléyìí ló bí òun ní tóun fi kúrò tí ó fi di pé òun mú ẹjọ́ yìí lọ sí ilé ẹjọ́ tí ilé àgọ́ ọlọ́pàá tí wọ́n sì fi yanjú ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́. Wọ́n ní báyìí àwọn ọkọ àtìyàwó yìí wọ́n ti ń fi orí wọ́n ti fi ń kó ìjìyà òfin lábẹ́ ìjọba látàrí ìwà èyí tí ó kù díẹ̀ káàtó èyí tí wọ́n wù yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n fún yín ní ìròyìn kan èyí tí ó dàbí ìròyìn ìyàjó ìyàjó wípé ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù kan tí ó jẹ́ àdó olóró òun ni ó wáyé ní ìpínlẹ̀ Borno ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Ó ní ìdúgbàmù àdó olóró yìí òun ló ṣe bẹ́ẹ̀, òun ló ṣẹlẹ̀ tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní sá àsálà fún ẹ̀mí ara wọn. Ó ní ohun tó wá jẹ́ kàyéfì fún òun ni pé àwọn èèyàn wọn kò rí ohun tí ó ń lé wọn, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlu ara wọn láti máa ṣe ìpalára fún ara wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jáde ní àárọ̀ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ, ṣùgbọ́n ìròyìn eléyìí ló ń wáyé ní yàjóyàjó. Taoreed Lágbájá ó ti kú o. Adájọ́ olórí ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà Taoreed Lágbájá, wọn ní bàbá yìí ó ti jáde kúrò láyé. Ìròyìn yàjóyàjó òun ni eléyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé síta. Wọn ní ó jáde kúrò láyé lẹ́ni ọdún 66, 56 years, gẹ́gẹ́ bí àtẹ̀jáde ti ṣe wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ lórí àlàálẹ̀ àti ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà. Wọ́n ní Taoreed Lágbájá òun ló jáde kúrò láyé ní alẹ́ àná ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àìsàn ráńpẹ́ èyí tó rọ́lu bàbá yìí, níbi tí wọ́n ti wá sọ di mímọ̀ dé. Wọ́n ní Taoreed Lágbájá ni ó jẹ́ ẹnìkan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn ọmọ ológun. Ẹ wò ó, níyàwó àti ìyàwó kan àti àwọn ọmọ méjì ni wọ́n gbẹ̀yìn bàbá yìí. Ẹ wò ó, àwọn ọmọ ológun káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà inú ìrora, inú ìkáríbọnú òun ni wọ́n wà lásìkò yìí, látàrí pé ẹni tí ń ṣe ọ̀gágun fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà Taoreed Lágbájá ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ Ọlọ́run Nípè ní àná òde yìí. Ó níyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò ó, àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí tá a ti mú wá sí etí ìgbọ̀n yín, èwo lẹ fẹ́ bá wa dá sí níbẹ̀? Ẹ wò ó délẹ̀ délẹ̀ dáadáa. Ẹ wò ó nípa ti ìjọba àpapọ̀ tó fẹ́ ṣèrànlọ́wọ́ fún àwọn olókòwò kéékèèké ní ọdún tó bọ̀, báwo ló ṣe bọ́ sí lára tìyín? Àwọn ọba méjì gbòógì tí wọ́n jókòó tira wọn, tí wọ́n sì ṣèpàdé, tí wọ́n bá ara wọn sọ̀rọ̀ lórí aáwọ̀ tó ń wáyé láàrin àwọn ọba ọba ní ilẹ̀ Yorùbá, èwo lẹ́yìn fẹ́ rí sọ sí ọ̀rọ̀ táwọn méjèèjì sọ? Olúgbọ́n ó ní ìpàdé àwọn ló dá lórí ìrónilágbára láàrin àwọn ọba àti ìfikùnlukùn pẹ̀lú àwọn gómìnà gómìnà ní gúúsù ìwọ̀ oòrùn lórí àwọn ohun tí àwọn fẹ́ jẹ́ kí wọ́n máa ṣe fún àwọn ní ilẹ̀ Yorùbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹni tó tún mú ọmọ tí ń gbé lọ́dọ̀ wọn tó tún ṣe bẹ́ẹ̀ tó tún fà á kalẹ̀ láti jẹ́ kí ọkọ rẹ̀ bá lájọṣepọ̀ kí wọ́n lè jẹ́ ọlọ́mọ láyé, kí ni eléyìí ní ṣe pẹ̀lú lọ́dọ̀ tìyín? Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ bá wa náà fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe pàdánù ọ̀gá àgbà wọn, ìyẹn Taoreed Lágbájá, ẹni tó jáde kúrò láyé lálẹ́ àná. Ẹ wo, àní rẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dún ní mí omi kì í ṣe àìmọ̀fọ́lọ́pọ̀ àfihàn tèmi ò nílò ìdánilọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé kó lè rí bó ṣe yẹ kó rí. Títí dìgbà mìíràn, ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.